Gbajúgbajà alágbára ilẹ̀ Ìbàdàn ni tí ó tún jẹ́ ọ̀gá àwọn ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, ìyẹn Alhaji Mukaila Lamidi, ẹni tí ọ̀pọ̀ èèyàn tí wọ́n mọ̀ sí Auxiliary, ó mà ti bẹ ilé-ẹjọ́ wípé kí wọ́n bóun yọ adájọ́ tó ń gbọ́ ẹ̀sùn lórí ẹjọ́ òun láàrin òun àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Ṣèyí Mákindé, kán bóun gbé adájọ́ náà kúrò, kán gbé adájọ́ míì wá, nítorí pé òun kò nígbàgbọ́ nínú adájọ́ tó fẹ́ dá ẹjọ́ náà mọ́. Ẹ rántí wípé ní ọdún 2023, ó ní ìpínyà ló mà dé sí àárín gómìnà Ṣèyí Mákindé àti Auxiliary tí wọ́n jọ súnmọ́ra wọn tẹ́lẹ̀, tó sì jẹ́ pé láti ìgbà náà ni Auxiliary ni ó mà ti ń ṣe ẹjọ́. Kódà nígbà tí ó yá, ọ̀rọ̀ ọ̀hún le koko débi pé àwọn èèyàn ni wọ́n ń sọ pé gómìnà Ṣèyí Mákindé àti Auxiliary ni wọ́n ń jà, àti pé gómìnà inú ń fi àjùlọ hàn Mukaila Lamidi tí gbogbo ayé mọ̀ sí Auxiliary. Ẹ rántí pé ògúnnágbòǹgbò alátìlẹyìn gómìnà Ṣèyí Mákindé ni Mukaila Lamidi. Gbogbo ibi tó bá sì ti rí gómìnà Ṣèyí Mákindé ẹni wọ́n ti máa ń rí ọwọ́ Mukaila Lamidi Auxiliary, nítorí pé ó máa ń kéde àtìlẹ́yìn fún gómìnà Ṣèyí Mákindé, tó sì máa ń jẹ́ kó di mímọ̀ pé tí Ṣèyí Mákindé ní òun ṣe lọ́jọ́kọjọ́. Ṣùgbọ́n lójijì òní tírélà ló máa gba àárín gómìnà àti Auxiliary, tí kò sì sẹ́ni tó lè sọ pàtó ẹ̀ṣẹ̀ tí Auxiliary ṣẹ̀ gómìnà tàbí tó da àárín àwọn méjèèjì rú, tó fi di wípé àwọn méjèèjì wọn gbà ti ara wọn mọ́. Ṣá o, ẹ̀sùn tí wọ́n fi kan Auxiliary ni pé ó fẹ́ pààyàn, ó sì fẹ́ dá wàhálà sílẹ̀ nílé gómìnà Ṣèyí Mákindé tó wà lágbègbè Ìkọ́làbà GRA ní ìlú Ìbàdàn lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, ìyẹn the 29th of May 2023, tó jẹ́ ọjọ́ tí wọ́n búra fún sáà kejì gómìnà Ṣèyí Mákindé, tó sì jẹ́ pé ọjọ́ náà ni wọ́n fẹ̀sùn kàn Auxiliary pé ó fẹ́ dá wàhálà lẹ̀, ó fẹ́ pa èèyàn sí inú ilé gómìnà Ṣèyí Mákindé. Látìgbà náà ni wọ́n ti bá Auxiliary, wọ́n ti bá bẹ̀rẹ̀ ẹjọ́, tó sì jẹ́ pé àtìmọ́lé ló wà dásìkò tí a ṣàkójọpọ̀ ìròyìn yìí. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò kan, ìyún ilé ẹjọ́ tí wọ́n lọ gbẹ̀yìn, ara Auxiliary ó lára òun ò yá, oníkan tọ́jú òun. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá ìní ẹjọ́ Auxiliary àti gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ló gba ọ̀nà míì yọ, nígbà tí Auxiliary tó kọ lẹ́tà sílé ẹjọ́ pé adájọ́ tó fẹ́ dájọ́ náà kí wọ́n gbé kúrò, kán bá òun wá adájọ́ míì. Agbẹjọ́rò Auxiliary, ìyún amòfin E.O. Ìbá, ni ló sọ̀rọ̀ yìí, tó sì ní kí wọ́n gbé onídàájọ́ Táíwò Báyọ̀ tí ó ń fẹ́ gbọ́ dájọ́ òun ká gbé kúrò, nítorí pé òun ò nígbàgbọ́ nú ẹ̀. Ọjọ́ 23 oṣù kẹrin ọdún yìí, April 23rd, 2026, ni wọ́n sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú láti gbọ́ ẹjọ́ Auxiliary, bóyá wọn yóò yọ adájọ́ Báyọ̀ Táíwò tó fẹ́ dá ẹjọ́ ẹ̀ tàbí ẹlòmíín ni wọn yóò fi rọ́pò ẹ̀.